Ìsẹ̀mí ayé rẹ̀, ìsẹ̀mí rẹ̀, má gbé lérí ọ̀tá pé a máa bàtàrà wa jẹ́ ni.
Má gbé e lébẹ̀.
حياتك لا تعادي على إساءة.
Ẹni tí ó pè wá là fún olóṣèlú, fún olóṣèlú, àwọn fún olóṣèlú ni wọ́n, fún olóṣèlú ni wọ́n. Ẹni kó mú ayé Kùránì wá tàdí sí tọ́ta kó ká fún olóṣèlú.
Méjì ní bẹ́ẹ̀ nú òṣèlú.
Ẹ má jọ yà ilé nu o.
Naam.
Màá gbà kó tí gómìnà láìpẹ́ o.
Lágbára Ọlọ́run ẹ sì wọlé Láyé kàmpé.
2027. Mo ti ń sọ fún yín kalẹ̀ ní o.
Ẹ má wọrí kọ́dà bẹ́ẹ̀ dìbò.
Mo sì lẹ́ni tí mo lẹ́ni tí ó kàmpé fún mi.
Ẹ wọlé. Ta ni?
Alájà Jàpẹ́nu.
حياتك لا تعادي على إساءة.
Wọ́n yẹ pé tòwó níná ni láti bẹ̀rẹ̀ January mo ti wájọ.
Okay.
Mo ti wájọ.
Naam.
Bàbá wa dókítọ̀, láti bẹ̀rẹ̀ January mo ti wájọ.
Akramakum.
Naam.
Ká sòṣèlú kò sẹ́sẹ̀ mbẹ́.
Kò sẹ́sẹ̀ ń bẹ́ẹ̀.
Eré ibu bẹ̀ wọ́n ní amọ̀sẹ̀ wọ́n sì lé kalẹ̀ méjì ni.
Eríire ni.
Eré ibu ni eríire ni.
Èyí tó bá wọ ni oko.
Lọ́kọ̀ mẹ́.
Masha Allah.
Ẹlẹ́mìí débi òṣèlú ọmọ eré ibu.
Ẹlòmíì
Ẹlẹ́mìí débi òṣèlú ọmọ eré, ẹlẹ́mìí pa méjì pọ̀.
Àtẹ̀rí ibú àtẹ̀rí ire.
Ọmọ màjẹ́ pọ̀.
Wọ́n wọ́n mi sí i fún.
Kò sẹ́sẹ̀ mbẹ́ ká sòṣèlú.
Kò sábùrú ń bẹ̀.
Ọ̀tẹ̀ àtọ̀tá wọn ní amọ̀sẹ̀.
Ẹ mú yẹn kú o. Bọ́ọ̀ bá ọ pa bọ́ọ̀ bá ọ
Ayé ta wà yí, ayé ẹgbẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ẹ̀tọ̀ọ̀tọ̀ ní.
Abóṣèlú láyé ni.
Ah, ah, dáadáa.
Yes.
Kí ló dé tí Kàdíríyà àti Tìjàní ọ̀jẹ̀ kan náà? Àwọn pátì tá a bá ń lọ nínú.
Bẹ́ẹ̀ni. Kọ̀dírí àti Tìjàníyà kí ló dé tí wọn ò jẹ́ kan náà? Ọlọ́run kan náà ni wọ́n.
Sọ bára wọn sọ̀tá.
No, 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 wọ́n ń ṣàṣepọ̀.
Màrìkàsí àdàbí kí ló tàn jẹ́jẹ́ tàn jẹ́jọ́ kan náà?
Bẹ́ẹ̀ni. Wọ́n dẹ̀ ń ṣàṣepọ̀.
Kí ló tàn sọ bára wọn sọ̀tá.
Bẹ́ẹ̀ni o.
PDP, APC kò sábúrú mẹ́.
Kò sí ní tó burú bẹ́ẹ̀ bá mi.
Àbí ẹ̀kọ́?
Akramakum al-karim.
Bẹ́ẹ̀ yẹn bá wa ń ta láfún, tó bá yí padà ó lè máa ta gàrí, tó bá wù ó lè máa ta sọ.
Ẹ̀gẹ́ kan náà tiẹ̀ ní méjì.
Wáyé tẹ yẹn ń ta sọ tó wà ló ń fẹ́ máa ta ń jẹ tẹ́ wà ń pariwo ẹ̀ kí. Ó jẹ ló tún máa ta, ó sì lè máa ta ń jẹ. Má gbé ayé rẹ lérí ọ̀tá, bàbá pabuké ẹja pabuké.
Èwo ni bọ̀dá tẹ́yìn ń dùn láì fògùn rọmọ ọdọ́ tó yẹn lù pa.
Gbogbo ìjọba tá a ti ní láti rí gómìnà wa almarhum Malam Muhammad Al-Awwal, gómìnà wa lánàá. Lẹ́kàlùkù ti ń gbìyànjú ní Ìlọrin, ní Kwara, ní Kwara.
Kálukú ti ń gbìyànjú.
Wọ́n ṣe tiwọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó gbà lọ́wọ́ tiwọn náà wọ́n ṣe tiwọn.
Wọ́n ṣe tiwọn.
Àwọn tó tún gbà á wọ́n ṣe tiwọn.
Àwọn náà ṣe tiwọn.
Tá a sì ń rí orí pa kálukú.
Alhamdulillah.
Gómìnà Abrahamu náà tún débẹ̀, ó ṣe tiẹ̀.
À ń rí.
Ó sì dáa.
Ọ̀fàn.
Kò sẹ́ni tó lè gba 100% tán.
Yes.
Ó ṣe ń bẹ̀.
Bàbá pabuké mo wíṣẹ́ ẹ̀jẹ̀ apabuké.
Alẹ́ wo ni bọ̀dá tẹ́yìn ń dùn?
Àṣẹ̀ṣẹ̀ yọmú ọlọ́mọgínú rẹ̀ ń dùn.
Ẹ, kò mọ̀
Kọ̀mọ̀ pé nù tí máa lé ní kó lè ba bẹ́ẹ̀ ni ọ̀kan ló yọjú.
Ọ̀kan ló yọjú hùn.
Wow.
Tí òfin ní pẹ́ńlé mọ́. Ẹ̀wọ̀n bá mi.
فما للمرء في عدل كفاء.
Hayataka.
حياتك لا تعادي على إساءة.
Má gbé ayé rẹ, má gbé ayé lérí pàjọ máa ba tara wa jẹ́ ni, má gbé lérí ọ̀tá.
Àjọ máa kó bára wa lọ ni.
Rárá.
Má ṣe bẹ́ẹ̀.
Ẹni ọba ṣe é dà yín ẹjọ́ máa kó ṣe é dà. Mo rántí níjọ́ tí lẹ́tà dọ́dọ̀ ọba Mísírà látọ̀dọ̀ Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Pé àwa polongo Ìsìlámù fún ọ.
Okay.
Ọba Mísírà sì gba lẹ́tà, ọba Egypt ó sì gba lẹ́tà, ó sì ń kí sí ẹ, inú rẹ̀ sì ń dùn.
Tìdùnnú tìdùnnú.
Ó wá kọ lẹ́tà padà sí Ànábì pé kí n tó lè sọ kankan lérí ntọ́ ọlọ́ọ̀bá wa mo fẹ́ rí wọ̀ gan.
Àfikọ́ wà. Àìgbókè òun máa dídùn.
Allah.
Ànábì wà lọ. Ó wá dọ́dọ̀ ẹ̀. Ó kì í tán, Muhammad wọ ni, Muhammad ní inú rẹ̀ dùn gan. Ó wá ní n tó gbé lọ́wọ́ dáa, n tó sì wá polongo sí mi dáa, mo sì fẹ́ràn rẹ̀. Àmọ́ ẹ̀sìn tó gbé wáyé mi ò fẹ́. Ẹni ọba wù kó gbà nínú ìlú mi ń ọ̀ta kó, àmọ́ kó lè wọ́n kí mo fẹ́ràn rẹ̀. Ọmọ mi obìnrin nígbà mo fún ọ́fíìsì ìyàwó lọ́fíìsì ẹ̀sìn rẹ̀.
Allah.
Àmọ́ yọ̀ǹde mi. Káwa gbá máa kì mú ká máa gbélé yìí. Kábọ̀ tó social media ká máa bu pé kó lè jọ gbà Islam tó wà fọmọ ìfà nàbí.
Mo ti ṣètò.
Bí kálukú ti bára wọn bára wa ń bẹ̀ ni bàbá ta ló mọ kálukú lọ bẹ̀.
Àbí?
Ẹnìkan mẹ́nìkan níbi kan.
Kálukú kan pàdé ńbẹ̀ náà ni.
Ìwọ̀ fún ìtẹ́lọ́rùn.
Ńbẹ̀ làṣepọ̀ ti dé.
Wọn kọ́ máa kì í mú nǹkan bú bàbá nìkan, wọn bú yẹ nìkan. Kálukú wà tiẹ̀, wà tiẹ̀, wà tiẹ̀ ní. Ó pé ọ yòókù, kò pé ọ ǹdẹ́.
Àdúgbò kálukú yìí ti wá kọjọra wọn. Ọ̀nà báyìí, ọ̀nà báyìí, ọ̀nà báyìí.
Àfà yìí. Àyà taka.
حياتك لا تعادي على إساءة.
Ẹ má gbé lérí aburú pàmò bàtàrà wa jẹ́.
فما للمرء في عدل كفاء.
Àfà yìí.
صديقك.
Bọ̀ bọ̀.
أكرمكم الكريم.
Kò sí fẹ́nìkan pé ó gba 100%. Fẹ́nìkan gba hundred percent.
O ò lè gbà á sẹ̀.
Ọlọ́run nìkan lọ́ba tó nìyẹn. Lillahi al-kamal.
Allah.
الله والتمام.
Gómìnà ṣe lọ, wọ́n ṣe Kwara yìí fa.
Wọ́n ṣe.
Gómìnà Brahman.
Wọ́n try.
Wọ́n ṣe bíríìjì.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe títì. Wọ́n sọ̀nà.
Wọ́n ṣe gọ́tà, wọ́n dé gọ́tà.
Wọ́n sanwó oṣù lásìkò. Wọ́n tọ́jú ọkùnrin, wọ́n tọ́jú obìnrin. Ẹnu pé kò pariwo. Ẹni nàbà wà nìyẹn. Ẹ jọ.
نعم نعم.
Ṣùgbọ́n gbogbo tó ń ṣe náà kò ti da tó náà kò tí 100%.
Okay.
Ìlọrin da gẹ́gẹ́ bí capital, àwọn yòókù náà ń kí.
Yes.
Gbogbo olú tí ń kẹ́ ẹ̀yà sí wọn. Local government ẹ dé, ẹ try. Ẹ dé Ọ̀fà, ẹ dé káàkiri.
Káàkiri káàkiri.
Kọ́dà mo tún ń gbúròó yín ní tẹ̀yà bá dé Ọ̀yún tọ́yà sọ́nà tẹ̀ pàtán. Títí ibẹ̀ ọba dásìkò òjò àgbákò ni. A máa dúró fúnra ọkọ̀ ọmọ Yorùbá yìí sínú kòtò ni. Wọ́n ti ẹ̀ ti wá wọ̀n jò ní. Wọ́n ti lọ́ wọ̀n. Wọ́n ti wọ̀n. Àwọn ìjọba àná lọ́ba ló ṣe títì látàdúrà lérè dé odò sàlẹ̀ kókò ní Sanusi Street.
Yes.
Ìjọba Abrahamu tó wá wọn bíríìjì ńgbà wọn ló tún ṣe kọjá sọ wọ́n ti wọ̀n.
Allah akbar.
Bó ti dànù bí ẹnìkan bá ṣe é dé kẹlòmí ò gbé e.
Ká má bàtà ara wa jẹ́ mọ́.
Ká má bàtàrà wa jẹ́.
A nídìí yẹn náà.
À nídìí ẹ̀.
No, no, no. Ìjọba máa sọ wọn ṣe.
Bí àwọn ṣe é dénú àwọn ìfẹsẹ̀ yòókù já wọ́n tíra.
Wọ́n ṣe, wọ́n ṣe, wọ́n gbìyànjú.
Àwọn ẹ̀yìn kìnìún kan títì ló ṣe ẹ̀ gbá ọ̀sàwọn kò sí bá wọn sásùn. Àwọn èèyàn ń jẹun ọ̀gẹ́rẹ́ pé àmọ́ ní ọmọ kí nífa. Ọjẹ́jọba tí ì sọ̀rọ̀ ta lè bí ń pa. Ọjẹ́jọba tí ì sọ̀rọ̀ táwọn èèyàn sì fẹ́ràn ká máa tì nǹkan bọ̀ sọ. Ń gbọ́ tí ní káká kú mọ́ wí tẹ́lẹ̀ àwọn náà níjọ́ mọ́.
Kai.
Àwọn èèyàn ń jẹun wọ́n yó wọ́n ń yọkùn dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Bọ́ba rí bẹ́ẹ̀ bọ́ọ̀tà kó búra pé ò rí bẹ́ẹ̀.
Ǹgbọ́.
Àmọ́ ìjọba ìjẹ́jọba tó ní ìgbọ̀rọ̀ gbọ́ ìgbọ̀rọ̀ ọ̀pẹ́ ìfọ́pẹ́ ẹ̀fọ́pẹ́ lẹ̀ fọlọ́hún. Ìjọba tó dé ọ̀kan nínú àwọn tó súnmọ́ ìjọba yìí sọ pé ńgbà náà àwọn ọ̀gá ẹ wá ṣe bẹ́ẹ̀ dé oníṣẹ́bí tí máa ṣe é nìkan tó di gómìnà. Tí ẹ bá kó bẹ́ẹ̀ tẹ́sí bẹ́ẹ̀ tí máa ṣe fún mi ní ẹ̀ńtẹ́sì fìṣẹ̀ sílẹ̀ ń wá òun ò sí. Ìjọba tí ó máa bọ̀ tẹ́ ẹ̀ ní máa pé gómìnà ń bọ̀. Oníbọ̀ nǹkan tó dé gómìnà sanfọn sẹ́rìn fún un.
Yes.
Tó ń bọ̀ wá di gómìnà ẹ̀ máa fọn sẹ́rìn tó ń bá síbẹ̀ mọ́ sọ́wọ́n tó máa gba sẹ́rìn.
Hayataka.
Ìjọba Abrahamu wa mú ìṣèjọba tiẹ̀ bí atẹ́gùn bí pépà báyìí tí atẹ́gùn gbé wá tí ń bá ń lọ kọ́ra máa lọ rẹ̀ kọ́ mọ́ kọ́ ní lásọ.
Kai.
Kọ́ mọ́ kọ́ ní lásọ rárá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Akramakum al-karim.
Gbogbo ẹ̀yin tẹ́ wá súnmọ́ wọn tẹ́ já sọ ara wọn gbogbo yín náà lárí. A sì ń rí gbìyànjú yìí gbogbo yín làṣírí yín tún sọ́wọ́ wa látara dáadáa yín. Ẹ bára yín jà, ẹ bára yín ṣọ̀tá. Àmọ́ ẹ jọ̀ọ́ ẹ dákun, ẹ tún dákun, ẹ tún dákun, ẹ tún dákun. Àwọn bí tẹ́ǹsì sí pọ̀ wò ṣùgbọ́n ẹ tún gbìyànjú sí i Ọlọ́run tó kún yín lápá sí.
Àmín.
Kí ló wí àfa jẹ́jẹ́?
Sadiquka.
Ọ̀rẹ́ rẹ.
In asaa ilayka yawman.
Ẹni tẹ́ ń jọ ń ṣe é bọ̀ lánàá tẹ̀jọ́ rẹ tímátímá tọ́ba kù.
In asaa ilayka yawman.
Tọ́ba sáyidá fún ọ lónìí.
Fakhud ihsanahu badala al-isa'a badala al-isa'a.
Àfa yìí ẹ múnu tàná tó ti ṣe tọ́ da ẹ fi jọ yẹn ẹ fi dira wọn. Kí ẹ abá kírun ọ̀ràn yẹn tá a máa ṣe náfìlà kí lẹ fi ń ṣe?
Ṣebí kọ́ lọ́wọ́n lè mú bí ọ̀ràn yẹn bá kú díẹ̀ káàtó kó lè múná fìlà kí n tún ṣe ni. À ń gbàwẹ̀ Monday, à ń gbàwẹ̀ Alamisi. Àwẹ̀ Monday ànábì la fi bùn, Alamisi tá à ń gbà ní àfi tún ṣe tiwa náà sí ni. Tó bá kú díẹ̀ káàtó ní ṣe tiwa káfi tún ṣe. Ẹni ọba da lónìí, ẹni ọba sáì da lónìí tó sì ti da lánàá, ẹ má neglect ẹ. Èèyàn ni wa, a máa ẹ fà mara, a máa ṣẹra wa, a máa ṣẹra wa.
Birabika fi dunya.
Gbogbo wọ́n tó ọmọ bẹ lórí social media tó ọmọ yakayaka àwọn èèyàn.
Birabika fi dunya.
Mo fi Ọlọ́run ọba bẹ̀ ọ́ láyé tá a wà yìí.
Ta'addab.
Lọ lẹ́kọ̀ọ́ o.
Wala takun.
Àbọ̀ Lọ dírì ló pé o.
Ta'addab. Ta'addab.
Lọ wádìí dáadáa àti ṣé wàá ṣe wọ́n bí o.
Ta'addab.
Àfa yìí, gbogbo ẹni tọ́lọ̀ bá ní kó fásitì jù wá lọ àti gbà jù wá lọ, àgbà fún yín ni ọjọ́ eré wa tẹ̀léra wa ni.
Kai.
Àjòmí lọ wúlọ fún wa. Àpọ́nlẹ̀ fún mi àìsẹ̀gbẹ́.
Birabika fi dunya.
Nbalagbájá ṣe ń jọ́ tí ń dé bàbá wa ló mú lọ bẹ̀ ni bàbá ẹ̀ mú mi débẹ̀ ni. Tí mo wá ní ìsìn ìsìn bẹ̀ mọ́ tìjà kọ́, mo ti wà nípò àfàgbà ńlọrin lónìí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbẹ́ni ọ̀dà fún àtẹnukù díẹ̀ káàtó nípò lónìí o, ọmọ mi lẹ́sẹ̀ lọ́rin.
Yes, of course.
Wasula gbọ̀fì lọ́rin. Yeah.
Birabika fi dunya ta'addab wala takun.
Ẹ lọ lẹ́kọ̀ọ́, ẹ lọ lẹ́kọ̀ọ́, ẹ gbẹ tẹ́ ẹ máa bẹ social media, ẹ lọ lẹ́kọ̀ọ́, ẹ bẹ kí mi dá yín lóhùn, ẹ lọ lẹ́kọ̀ọ́. Àfáà ni mi o, àfáà ni wá o. Tí ń bá sì ti ń jẹ́ Ìlọrin, àwa la ní gbogbo wọn. Àfẹnutọ́ba láàánú wọn Yorùbá sì sọ pé kó tó lọ, kó tó sọ pé ọ̀lọ́bìyàwó Amidu Amidu gẹ́lú wọn wọ́ pé yàn má délé mi mọ́, òfin méjì ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kàkẹ́ ànábì.
Kiramakumullah.
Kí ló ṣe ọ́? Má délé mi mọ́, òfin méjì ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ìwọ náà ò ní délé wa mọ́ ni.
Kálukú délé ara ẹ̀ mú. Birabika fi dunya.
Bàbá wa Dr. Gali, a lè torí pé àfẹ́ káyọ̀ bàjẹ́.
Okay.
Káwá pa ìyá ìyàwó láṣẹ kó kó ọmọ rẹ̀ ta fọkọ ọmọ rẹ̀ kọ́mọ bí ṣe é káwá ní kí ló dé àfẹ́ káyọ̀ bàjẹ́ ni.
Kí ló wá kù tí ò tí ì bàjẹ́ nú ayé?
Birabika fi dunya.
Káyì.
Ta'addab wala takun.
Gbogbo ẹni tẹ́ ẹ̀ mọ́ bọ́ social media tẹ́ ẹ̀ mọ́ sọ̀rọ̀ sáwọ́ àfáà yìí lójú kiri yóò pè wé lọ lẹ́kọ̀ọ́.
Ta'addab wala takun.
Gbogbo tí máa ń jẹ́ nípò nípò ńlẹ̀ yà bẹ́ẹ̀ wa lọ́wọ́ àfa àgbàlá wa ńlẹ̀ yìí.
Ta'addab wala takun.
Gómìnà jẹta, gómìnà àná, gómìnà òní, gómìnà ọ̀la, ọmọ wa ni à ń ṣe o.
Ta'addab wala takun.
Mínísítà àná, mínísítà jẹta, mínísítà òní, mínísítà ọ̀la, ọmọ wa lẹ́ ṣe o.
Ta'addab wala takun.
Sẹ́nitọ̀ àná, sẹ́nitọ̀ òní, sẹ́nitọ̀ ọ̀la, ọmọ wa lẹ́ ṣe o.
Ta'addab wala takun.
Ẹ má wo pa lára torí pa àṣẹ fi ìgbọ̀n à ń tẹ́ fi ìgbọ̀n lára wa kọjá ká fi ìgbọ̀n lára o. Ń tẹ́ fi ìgbọ̀n lára wa ọ kọjá ká fi ìgbọ̀n lára o.
Ọkọ̀ jẹ́.
Birabika fi dunya ta'addab.
Lọ́ọ̀rì pé wọ́n ń bẹ̀ ọ́ ni.
Wala takun.
Lọ lẹ́kọ̀ọ́ o, lọ lẹ́kọ̀ọ́, lọ lẹ́kọ̀ọ́ o.
Wala takun.
Má jẹ́ kíni.
Alala aridi.
Lérí ilẹ̀.
Man yatgha wa man yatakabbaru.
Má béèrè, má gara pé kí lọ́lọ́run ó ṣe.
Má béèrè táǹkù.
Àfa yìí.
Wa man lam yakun fawqa thara muta'addiban.
Ẹni tí ó bá lẹ́kọ̀ọ́ líle táwa tí ó bá lẹ́kọ̀ọ́.
Fawqa thara muta'addiban.
A ṣe máa rí nǹkan tó da táwa pè ní kọ̀dà àwọn èso lórí ibú. A sì ní tó da táwa ní ọ̀dà. Gómìnà Abdulrahman tó wọn mọ̀ta. Ẹni tí ó tí wọn wá kọ́ta ọ̀dọ̀ rẹ̀. Bàbá ńlágbájá ò ṣe tiwa ní yẹ jáse dáadáa fún náà ìyẹn wa ní ibi Ìlọrin ọ̀kan náà ni wa náà. Kọ̀ wá dáadáa rẹ̀ òun ọ̀mọ̀ta.
Wa man lam yakun fawqa thara muta'addiban.
Bọ́bá mọ̀ta ni sọ kí bàbá kírù ìyá mi ó kú kọ́ bá mi sòkú ìyá mi.
Okay.
Ìyá mi kú, ọ̀rẹ́ yẹn mẹ́jọ wá kí mi.
Bẹ́ẹ̀ni.
Ó tún di sàrà kọ̀tún la, wọ́n tún gbé èlùbọ́ kan, màálù kan, òróró kan, ìrẹsì kan. Ó tún di jọ sàrà, ó tún rẹ̀ yẹn bíi 15 wá síbi sàrà ìyá tó bí mi. Àṣẹ sàrà tẹnijọ́ kẹta, gómìnà náà gbéra wá dìrẹ̀ wá kí mi pé àfa àgbàníyà rẹ̀ kú. Lẹ́ni tí ò tí ì nípa kankan nú ayé rẹ̀.
Subhanallah.
Tí ì nípa kankan. Gómìnà tó sì tún wá mọ nọ́mbà mi kẹ salamu aleykum ẹ Abrahamu Abdulrasaq mo ní kí n sálámà sí kékeré náà ni ah Ẹnìyẹn mọ̀ta nìyẹn, sẹ́lẹ̀ yìí mọ̀ta nù.
Birabbika fi dunya.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà àìsọ̀tá.
Ta'addab wala takun.
Àfa àbí ajẹ́ngbà náà wọ́n mọ̀.
Kai.
Wọ́n mọ̀. Àfipamọ́ àfa àgbà ni wá. Àwa dàfa àgbà gbogbo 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 gbogbo. A máa yan rí ẹ̀ dáadáa bí a máa yan rí ẹ̀, máa yan rí ẹ̀. Wọ́n ní bàbá ọba lọ́rin tòní.
Sheikhu.
Ẹni ọba gbádùn ní máa kí ọba.
Sheikhu.
Wọ́n tó kí kò dùn wá máa pọ̀ gbádùn nù.
Sheikhu. Wallahu ya'simuka minan nas. La takhafu darakan wala takhsha. Wala hawla wala quwwata illa billah.
Àfa yìí.
Akramakumullah.
Akramakum
Bàbá gbogbo tí bá jọ ma àlùbáríkà ní lọ́rin ni. Bẹ́ẹ̀ ni mi gbà. Ìbá àṣẹ bàbá àlùbáríkà bá ní ọba lọ́rin bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ àwa bírákẹ́tì o.
Allah.
Kò bí èmi àwọn náà bírákẹ́tì.
Bàbá òbí máa bú.
Ọba lọ́rin òbí wọn sí.
Wọn bí máa yà.
Àwa gbẹ́wù bẹ́ẹ̀ náà sọ̀rọ̀ àwa náà bá ti jẹ́ àfa àgbà àfa gbogbo yín là á ṣe. Bó ọba láyé sáfà àti àwa lè sáfà lórí ibú.
Àwọn iná iṣẹ́ àfọ̀ ọmọ òfò. Ìfiwálẹ̀
Kápọ́ mọ̀ ẹ̀yẹ bá nìwọ tọmọ lálàsì àwọn àfọ bá lè sáfà rẹ̀ àwọn lè sáfà ọmọ lórí ibú.
Allah.
Ní sọ̀kalẹ̀ ọ̀rọ̀ mọ́tìrì ọ̀rọ̀ mi àrùjì wà wọ́n ti ṣe wá sí o.
No, ọ̀rọ̀ náà lẹ́lẹ́ sọ tẹ́lẹ̀.
Qala hakimun.
Kí ni pòfẹ́sọ̀ wa wí lórí ẹ̀?
La tada fi qalbika hikidan. Má gbé ẹ̀gàn kìí ta tẹ̀m̀bẹ̀lẹ̀kun abatilágbájá jẹ́.
Ìkórira. Mùnáfìkí. Má gbé sọ́kàn.
Kódà bá a ṣe wà ń bí àbàtẹ̀nì kankan jẹ́ a sì ní bàtẹ̀yẹ̀ jẹ́
Bẹ́ẹ̀ni.
Insha Tọ̀.
àfẹ́rẹ́ ọba bàtà rẹ̀ jẹ́. Bá ọba ti gbé bẹ́ẹ̀ yamna'uka min rahatil bali. Tọ́ ọba ti gbé àgbákò ọkàn sẹ́mi pé bàtìlágbájá jẹ́ o sì ní nísìnyí mọ́láyé.
Allah.
La ilaha illallah.
Ọkàn rí ò ní balẹ̀ mọ́nu.
Wọn náà ní níbàlẹ̀ ọkàn.
Ó ti ní problem nìyẹn.
Sáàmì ẹ̀ mójú kò fura yín. Sáàmì ẹ̀yà àwọn afa àtẹ̀jọ́ ń ṣe tẹ́lẹ̀ tí ẹ̀dẹ̀ èdè fẹ́ wá. Sáàmì ẹ̀ mójú kò fura yín.
La ilaha illallah.
Ẹ rántí pé wọ́n ṣe dáadáa fún yín lánàá. Nígbà tó gun lé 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 táwa yìí ń fèsì àwọn afáwọn ilẹ̀ ń rí o. Ara àwọn ilẹ̀ ń rí ẹ jọ. Bí tí mo sọ fún pé àwọn máa ń tún kan sí ni.
Okay.
Àwọn ń bá nǹkan jẹ́ síbi kó bàjẹ́.
Àwọn afa yìí bẹ́ẹ̀dà yìí dè bá wà ẹ ṣàtúnṣe.
La ilaha illallah.
Ẹ jọ. Sáàmì ẹ mójú kò fura yín. Sáàmì man asaa ilayk. Ẹni yóò tọ́ bá ṣe ní tí ọ̀dà fún yín lónìí. Ẹ mójú kò fún yín. Kọ́lá láàrin ara yín. SA SA PA sí PA. Gbogbo wọn àtọ̀ fẹ̀mí kí báwọn bá jẹjẹ lọ́dọ̀ ọ̀gá lọ́dọ̀ ọ̀gá lọ́jọ́ sí dáadáa sí wọn mọ́ gbé kúrò lẹ́mìí.
Fà wọ́n mọ́ra ẹjọ́ sọ kó tán.
Subhanallah.
Ọ̀gá tọ́lọ̀ ń fún tọ́lọ̀ ń gbé síwájú yín ọ̀gá tẹ̀ ń bá ṣe ọ̀gá mọ́gbọ́mọgbọ́ ni bí tí ń bá lọ Ọlọ́run nìkan ní dàrẹ́tì ẹ̀. Ọlọ́run nìkan ní kò sí rìmútù rẹ̀ lọ́dẹ̀ nìkankan.
Ọ̀dọ̀ Ọlọ́run bí Ọlọ́run bá tẹ̀ sí.
Ọlọ́run ní rìmútù rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀.
Bí Ọlọ́run bá tẹ̀ sí ní lọ.
Gbogbo ìtawọ́ yìí ok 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 wọ́n ní bí tí máa ṣe nu. Àwọn tó rò kí wọ́n ba tẹ̀jọ́ lọ́gá nǹkan ní ba tiẹ̀ jẹ́ o. Ọ̀gá tí orí dàrẹ́tìfù Ọlọ́run nílò òye sí o. Wàbùtáìd and ìṣe àtẹ̀hẹ̀m.
Subhanallah.
Wá jìnnà sí pé yé ìrì pé mi náà bá wọn kalẹ̀ láì dáa wọn náà jìnnà sí yìí.
Jìnnà sẹ́yìn o. Ẹ má bára yín kalẹ̀ láì dáná.
Kai.
Ẹ má padà pàdé.
Jìnnà sí yìí. Sọ́ngbọ́ wàhámìl wàhámìl fi qalbika lahum kullal khair.
Akramakumullah.
Wá gbé iṣẹ́ mi rẹ̀ pé láti máa wá gbogbo rẹ̀ fún yàn. Báwọn kan ti kóra wọn jọ lọ́dọ̀ mọ́lámà Abrahamu Abdulrasaq tá máa wá oore fáwọn èèyàn. Wọ́n ní gúrùpù.
Wọ́n má sínú alátakò bẹ̀.
Èyí tí wọ́n wò pé ní bàjẹ́ ni wọ́n ní èyí àníyàn rẹ ni kí wọ́n chẹ́kì.
Àníyàn ni ọtí ẹ̀kì o.
Lọ́tọ́ àníyàn rẹ sí.